Ẹ jọ̀ọ́, kí ẹ má ṣe travel lọ́wọ́ yìí lọ sí àwọn àgbègbè kan. Ta ló sọ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni àjọ orílẹ̀-èdè ìyẹn UK government, wọ́n mà ti ké gbàjarè síta o látàrí insecurity lórílẹ̀-èdè Nàìjíríà. Pàápàá jùlọ, wọ́n ti yọ 20 travelling states tó jẹ́ pé ó risky, state tó jẹ́ pé ó wà high risk fún travellers, tó túmọ̀ sí pé àwọn ibi tó jẹ́ pé àwọn arìnrìn-àjò wọn ò gbọ́dọ̀ lọ lọ́wọ́lọ́wọ́ yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè United Kingdom ní o, ìyẹn United Kingdom Foreign, Commonwealth and Development Office. Bẹ́ẹ̀ ni wọ́n ti issue update látàrí travel advisory warning sí àwọn ọmọ ìlú, ìyẹn pàápàá jùlọ citizens of escalating insecurity across Nigeria. Bẹ́ẹ̀ ni ṣẹ́rí, wọ́n ti gba ẹni nímọ̀ràn wípé àwọn agbègbè kan lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ wípé iṣẹ́ láabi ni wọ́n ṣe lọ lọ́wọ́ ní gbogbo agbègbè yìí. Fún ìdí èyí, ẹ má tí ì travel lọ síbẹ̀, pàápàá jùlọ ẹni bá létí kó gbọ́. Àwọn agbègbè wo ni wọ́n dárúkọ? Bí àpẹẹrẹ, wọ́n kọ́kọ́ dárúkọ mẹ́fà ní Òkè Ọya tí ẹ ò gbọ́dọ̀ travel lọ lọ́wọ́ yìí. Àkọ́kọ́, Borno. Wọ́n fọ́ kẹ́ ẹ má lọ sí Borno. Ẹlẹ́ẹ̀kejì, Yobe. Ẹ̀kan, Adamawa àti Gombe, Katsina àti Zamfara. Wọ́n ní látàrí gbogbo bí àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe ń dàgbà sí níbẹ̀ yẹn pẹ̀lú àwọn Islamic State West Africa, particularly wọ́n ní around transport hubs. Ẹ wò ó, wọ́n ní ẹ sá fún pé ìpàdé mọ̀lẹ́bí, bíi ẹ̀ ń re ṣọ́ọ̀ṣì jù, bíi ẹ̀ ń dúró ní méjì, mẹ́ta, márùn-ún, bíi humanitarian workers were also warned o of being potential target. Pé ẹ̀yin òṣìṣẹ́ náà, ẹ wò ó, ẹ tètè ṣe kí ni, ẹ wà ní ìkíyèsára kó má jẹ́ pé wọ́n máa wá kó yín nígbà tí wọ́n bá ti ráwọn èèyàn kó mọ́. Ṣé the advisory further recommends avoiding all but essential travels, bí àpẹẹrẹ lọ sí Bauchi, Kaduna, Kano, Kebbi, Jigawa, Sokoto, Niger, Kogi, Plateau àti Taraba. Bákan náà, àti pé Abuja náà, wọ́n ní ó ti wà at your own risk láti travel. Ṣẹ́rí ti Abuja yẹn, tí a bá ní parọ́, tẹ́ bá lọ wo gbogbo àwọn èèyàn tí wọ́n ń kó jù lọ́nà sí ọ̀nà Àbújá ni. Tẹ́ bá lọ wo gbogbo àwọn iṣẹ́ tí wọ́n ṣe sí ọ̀nà Àbújá ni, tó túmọ̀ sí wípé Abuja is at own risk. Wípé ṣẹ́rí ní Adamawa, Borno àti Yobe, ó ní high risk tí àwọn aráabí fi ń kọlu àwọn ọmọ ìlú, tó fi ń kọlu àwọn ọmọ orílẹ̀-èdè, pàápàá jùlọ ní Maiduguri. Bẹ́ẹ̀ ni o, ó tún tẹ̀síwájú, ó ní travel to Niger Delta State, bẹ́ẹ̀ ni Bayelsa, Rivers, Akwa Ibom, Cross River is discouraged due to militant attack on oil and gas infrastructure and frequent àjínigbé, tó túmọ̀ sí pé àwọn ibi kankan wà tó jẹ́ wípé látàrí ìjà epo oil and gas, ó ní níṣe ni wọ́n tún ń jí èèyàn gbé náà ní àwọn agbègbè tí ó dárúkọ yẹn. Ẹ̀ mọ̀ tó funny sí mi, ó ṣe jẹ́ pé àwọn àjọ orílẹ̀-èdè US ni wọ́n ń sọ fún àwọn ọmọ Nàìjíríà pé àwọn ibi tẹ́ ẹ̀ gbọ́dọ̀ máa lọ at now nìyí o, pé ó risky. Kí ló ṣe ìjọba Nàìjíríà tí wọn ò rọ́rọ̀ sọ? À ká má parọ́, wọ́n mú kó wọ́n wípé wọn ò kójú òṣùwọ̀n ni, àbí Wọ́n mú kó wọn pé wọn ò kójú òṣùwọ̀n rárá rárá rárá, nítorí wípé wọ́n ti tètè wọ́n farabalẹ̀ wò àwọn tó ò sí pẹ̀lú wa gan, wọ́n ti mọ ogun tá à ń face. Àwọn tó wá wà pẹ̀lú wa, wọn ò rẹ̀ rí nǹkan kan ṣe. Kí ni wọn ò rí nǹkan kan ṣe láti solve ogun tá à ń face? Ẹ wo, ẹ tún jẹ́ kí n gbé yín ná. Wọ́n wá ní in the South West, àwọn ibì kankan wà tó jẹ́ pé àwọn eléyìí wọn ò fi bẹ́ẹ̀ jínigbé o, ṣùgbọ́n iṣẹ́ láabi míì ni wọ́n ṣe. Bí àpẹẹrẹ Èkó, Èkó àkété, ìlú ọgbọ́n. Wọ́n ní àwọn ìwà bíi kó jalè, armed robbery, kó jí mọ́tò, kó já ọkọ̀ gbà, kó dẹ̀ jínigbé. Wọ́n ní gbogbo yẹn náà ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ náà o, tí ìjọba Nàìjíríà tí wọn ò rí nǹkan kan ṣe sí i. Ṣé ẹ ti gbọ́? Àwọn orílẹ̀-èdè US ni wọ́n point out àwọn ìlú tí ó wà at your own risk. Ẹ jọ̀ọ́, kí ló ṣe ìjọba Nàìjíríà? Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn jọ, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ nìkan ní, hey, níbo làwọn US government ha before the Messiah announced? Wọ́n ní the coming of the Lion of the tribe of US is now too late for UK. Wọ́n ní America should be very careful with the UK government. Ẹ jẹ́ àtúnkà àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Ìkan ló gbé mi débẹ̀ yìí. Ó ní the same UK tó sọ fún America to back down. Ó ní na wa o, last last everybody should know what is good for them. Ẹ wo, ìkan ló tún gbé mi débẹ̀. Ó ní èè, ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ ń jí ni? Ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ ń jí ni? Just because US is condemning the level of ongoing pipeline in Nigeria, ẹ ti wá bẹ̀rẹ̀ sí ní gbẹ́nu sí ẹnu láti máa sọ ìsọkúsọ. Bẹ́ẹ̀ nìkan ni they should not raise any alarm o, UK is the cause of Nigeria. Wọ́n ní àwọn ní ìṣòro tí wọ́n dá a lẹ̀. Ẹ wo ibi tá a ti sọ náà nìyẹn. À ń sọ pé bí a ṣe ń gbọ́wọ́ rẹ̀ sókè, bẹ́ẹ̀ làwọn kan ń re wálẹ̀. Ẹni tó sọ pé they are the cause, ó dárúkọ ìdí kan. Ó ní paying eye service nítorí pé Trump wanted to intervene, they were in full support of northern Islamic extremists. Oh, ẹ tún jẹ́ ká eléyìí. Eléyìí ní the owner of Nigeria has spoken on the insecurity in his company, whereas Britain is the cause of insecurity on the lives of indigenous three nations. Ó ní three nations that you merge together as one. A ò lè parọ́ náà, nítorí ṣe ráwọn mẹ́ta tí wọ́n kó pọ̀ tán ní wọ́n Nàìjíríà, tó jẹ́ pé ìṣe wọn ọ̀tọ̀, ìlànà wọn ọ̀tọ̀, àṣà wọn ọ̀tọ̀, tẹ̀ wá kó pọ̀. Òun mo fi máa ń sọ pé ṣé ẹ rí orílẹ̀-èdè Nàìjíríà tó bàjẹ́ yìí, ó ní ṣe pẹ̀lú rere tó so wá pọ̀ ni. A wá ní rí jù báyìí lọ, a máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣù àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀rẹ̀ lọ la fi ń kí yín pé ó dàbọ̀.